Jẹjẹ ọba tó lọ kánrin kése, obèrè Èkìtì ajípọ̀jọ́ kúdà, ọba àná, ọba òní, ọba tí gbogbo adé orí rẹ̀ ń tàrà wọ̀. Ìwọ ló ń fún ní ṣe ẹni tó ṣe é tó yanjú, wọlédùmarè ló fún ṣe. Àánú rẹ̀ àtàbò rẹ̀ ni mò ń wá kí n má bàjẹ́ sọ́fìn ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Azeez Olómi Tútù iná rèé tí ọ̀pọ̀ èèyàn máa ń pè ní Mr. Yeku síbì kan. Mo dé o gẹ́gẹ́ bí ìṣe mi tí mo mú tuntun mi wá fún yín. Òun náà lẹ̀ ń wò lójú mú máwòrán yìí. Ọ̀rọ̀ òkété ni mo fẹ́ jẹ́ kájọ ṣàlàyé fúnra wa lásìkò tá a wà yìí. Ẹ̀yin àgbààgbà tọmọdé tẹ̀ ń gbọ́ mi, etí yín ò ní dì, ojú yín ò sì ní fọ́ láṣẹ Elédùmarè. Mo tún mú tuntun mi wá fún yín o, ó ní tẹ̀ ń wò lójú mú máwòrán yìí. Ọ̀rọ̀ kan jà rìnrìn láìpẹ́ yìí débi pé a fi sórí social media, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bi wá lórí ọ̀rọ̀ yìí pé kí ló ń ṣẹlẹ̀ láàrin òkété tí ń pariwo bí èèyàn yìí. Kí ló lè wà ń bẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ mi lọ́tùn lósì, mo wá ń dá wọn lóhùn pé mo ní mi mọ́ o, torí pé àdìtú Elédùmarè ni. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà, mo fẹ́ kẹ́ ẹ fi òye yé wa lórí ọ̀rọ̀ òkété. Kí ni wọ́n ń pè lókété gan? Gbogbo aná la mọ̀ pé ẹranko àbàmì ni, ṣùgbọ́n kí ni wọ́n ń pè lókété? Gẹ́gẹ́ bí ìbéèrè mi nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé kí ni ìbáṣepọ̀ láàrin òkété pẹ̀lú ènìyàn? Kí ni ìbáṣepọ̀ láàrin òkété pẹ̀lú ènìyàn? Ẹlẹ́ẹ̀kẹta ni wípé wọ́n ní tá a bá rí òkété lóru tó ká ẹsẹ̀ méjèèjì tó ka sílẹ̀ ńlẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní rìn, tó káwọ́ méjèèjì tó ka sókè, tó kó ẹrù dání, ẹ gbọ́, wọ́n ní a gbọ́dọ̀ pa á. Ìbéèrè yẹn náà ni wípé kí ni ìbáṣepọ̀ láàrin òkété pẹ̀lú ènìyàn? Gẹ́gẹ́ bí ìbéèrè mi sẹ́yìn àgbàlagbà àtẹ̀yin olóye, ẹ̀yin ọlọ́gbọ́n tẹ́ ẹ mọ̀ nípa ìtànpè ní òkété. Òkété náà ń wọ̀ yìí o, ohun rẹ̀ náà lẹ́sìn gbọ́ yìí, ibi tó kété ti ń pariwo gẹ́gẹ́ bí ènìyàn. Ẹ máa bá mi bọ̀. Èmi a máa sọ fún yín pé àdìtú Elédùmarè káàkiri gbogbo àgbáyé ni. Àrà ń bẹ lára ẹranko, àrà ń bẹ lára ènìyàn, àrà ń bẹ lára àpáta, káàkiri gbogbo àgbáyé lára wà. Àrà kan tó lélẹ́yìí ò tẹ̀ tún rí. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, ẹ fún wa ní òye, ẹ fún wa lọ́gbọ́n lórí ẹ̀ ká mọ̀ nípa àdìtú Elédùmarè tẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí. Láìpẹ́ yìí náà la ṣe ìwádìí lórí òkété kan tó dìde tó dúró púpọ̀ wọn máa bá ẹranko ẹgbẹ́ rẹ̀ jà lọ́sàn-án gangan. Òkété dúró, ó sì ń bá àwọn ajá jà lọ́sàn-án gangan. Ṣẹ́rípàdé tún ni náà ní ìbéèrè wípé kí ni ìbáṣepọ̀ láàrin òkété pẹ̀lú ènìyàn nígbà ìwáṣẹ̀? Kí ni à ń pè lókété títí dayé òde òní? Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ bá mi dá sí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́dẹ, ẹ bá mi dá sí ìbéèrè yìí pé kí ni ìbáṣepọ̀ tí ń bẹ láàrin òkété pẹ̀lú ènìyàn? Kí ni àwọn nǹkan èèwọ̀ tí ń bẹ láàrin òkété pẹ̀lú ènìyàn? Kí ni àwọn nǹkan àmúyẹ tí ń bẹ láàrin òkété pẹ̀lú ènìyàn? Azeez Olómi Tútù iná rèé o, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mr. Yeku síbì kan. Ẹ bá wa kọ́mẹ̀ntì lórí ìbéèrè yìí, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa like ẹ̀, ẹ jẹ́ kó kàn káàkiri gbogbo àgbáyé káwọn èèyàn lè mọ̀ nípa àdìtú Elédùmarè. Gẹ́gẹ́ bí ìṣe wa, á tún mú tuntun mi wá fún yín láìpẹ́ yìí. Ẹ bá wa share program wa, ẹ like ẹ, ẹ follow wa, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.